Ewì àṣírí ìhìnrere Jésù Kristi. Àwọn wúńdíá. Aláìgbọ́n wúńdíá wépo lọ, ọkọ ìyàwó sì dé. Ọlọ́gbọ́n fijó pàdé rẹ̀, á sì tilẹ̀kùn. Abẹ́ ò rí wúńdíá tó lọ ń pàdé ọkọ ìyàwó láì lépo lọ́wọ́. Àwítán wọn ń ṣe yẹ̀yẹ́ wípé àbà tíyín ti le jù. Ọkọ ìyàwó ò kúkú rorò tó yẹn. Epo inú àtùpà wa tó wa láti lọ pàdé rẹ̀. Àwa kì í jẹ ohun tó le jọ̀gẹ̀dẹ̀ lọ. Àbọ̀rọ̀ máa gbépo kiri nínú kólóbó. Gbọ̀rọ̀ mi dẹlẹ́rù. Abẹ́yìn lẹ pa Jésù ni. Tíyín ṣe wá le kókókó báyìí. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ farabalẹ̀. Me, I no go suffer. I no go beg for bread. Me, I no go suffer. I no go beg for bread. God of miracles, na my papa oh. Na my papa oh. Òkùnkùn ṣú. Wúńdíá 10 tòògbé, wọ́n sùn lọ. Ọkọ ìyàwó ti dé. Ẹ dìde, ẹ lọ pàdé rẹ̀. Àwọn wúńdíá tají, wọ́n tún àtùpà wọn ṣe. Ọ̀rẹ́, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní díẹ̀ nínú epo yín. Àtùpà wa ti ń kú lọ. Ó tí o, epo yìí kò lè tó fún àwa àtẹ̀yin. Ẹ ṣe kíá lọ sọ́dọ̀ àwọn tó ń tà á kí ẹ lọ ra tiyín. Ló bá di gidigidigidigidigidi. Àwọn aláìgbọ́n wọ́n sáré lọ repo nínú òkùnkùn biribiri. Aláìgbọ́n wúńdíá wépo lọ, ọkọ ìyàwó sì dé. Ọlọ́gbọ́n fijó pàdé rẹ̀, á sì tilẹ̀kùn. Ẹ rọra o, ọkọ ìyàwó, ẹ ti dé, ẹ máa wọlé. Ẹ rọra mí àgbẹ̀sẹ̀, ọkọ ìyàwó wọlé. Ẹ rọra mí àgbẹ̀sẹ̀, olùgbàlà ti dé. Ẹ rọra mí àgbẹ̀sẹ̀, ọkọ ìyàwó wọlé. Ẹ rọra mí àgbẹ̀sẹ̀, olùgbàlà ti dé. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá lókè. A kò ní ṣàì dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ògo. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá lókè. A kò ní ṣàì dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ògo.